Ó dára, ẹ jẹ́ kí n máa fi ìyẹn kí n káàbọ̀ sí abala yìí, abala ìròyìn tó ń lọ ní yàjóyàjó ni Ọ̀rẹ́bá 247 ní o lórí YouTube. Ẹ mọ̀ pé ìròyìn tó bá ń lọ ní yàjóyàjó la máa ń sábà mú wá fún yín lápá abẹ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orílẹ̀-èdè Nàìjíríà la wà. Ní ọwọ́ ọ̀sán òní la gbọ́ ìròyìn kan láti iléeṣẹ́ aláṣẹ presidency ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ètò ìṣàkóso aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti yan àwọn èèyàn bíi mẹ́ta kan sípò lónìí tí í ṣe ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2023, June 2nd, 2023. Àwọn wo ni wọ́n yàn sípò? Ẹni tí wọ́n kọ́kọ́ yàn sípò ni ẹni tó máa dúró gẹ́gẹ́ bí olórí òṣìṣẹ́ ní fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn chief of staff, chief of staff, chief of staff. Gbogbo àná la mọ̀ pé Ibrahim Gambari ẹni ó ṣẹ̀ kúrò ńbẹ̀ tó jẹ́ olórí òṣìṣẹ́ ti aláṣẹ Muhammadu Buhari. Ṣùgbọ́n báyìí, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ẹni Bọ́lá Ahmed Tinubu yàn gẹ́gẹ́ bí chief of staff wọn. Ìyẹn ni pé current speaker lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó dúró gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin kejì, ìyẹn House of Representatives speaker wọn, ìyẹn Honourable Fẹ́mi Gbàjàbíàmílà ẹni wọ́n yàn gẹ́gẹ́ bí chief of staff. Ìyẹn ni pé olórí òṣìṣẹ́ ààrẹ ní iléeṣẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Chief of staff Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà ni. Ẹ tí gbọ́, òun náà lẹ ti gbọ́ yẹn. Jẹ́ sáré sọ díẹ̀ nípa Fẹ́mi Gbàjàbíàmílà. Fẹ́mi Gbàjàbíàmílà, ọdún 2003 ni wọ́n ti ń bẹ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, ìyẹn House of Representatives, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Nínú ètò ìdìbò tá a ṣe kọjá nínú oṣù February ọdún 2023, wọ́n tún wọlé padà gẹ́gẹ́ bí aṣojú wọn láti Sùúrùlérè constituency 1 sí House of Rep. Ẹ̀yẹn ni pé wọ́n ṣe jẹ́ speaker lọ́wọ́ báyìí, tó jẹ́ pé tenure wọn ó kù bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 tó máa fi kásẹ̀ ńlẹ̀. Wọ́n tún ti wọlé padà gẹ́gẹ́ bí House of Representative member láti ìpínlẹ̀ Èkó, Sùúrùlérè constituency 1. Tàbí ṣùgbọ́n òsì, wọn ò ní ṣojú Sùúrùlérè mọ́ torí pé èèyàn ò lè jẹ méjì lábà àlàdé. Wọ́n máa tún ṣe election míì ní Sùúrùlérè constituency 1 nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti yan Fẹ́mi Gbàjàbíàmílà gẹ́gẹ́ bí chief of staff Bọ́lá Ahmed Tinubu, aláṣẹ wa tuntun ṣara. Fẹ́mi Gbàjàbíàmílà, ọmọ 60 ọdún ní, 60 years ní báyìí, torí pé wọ́n bí Fẹ́mi Gbàjàbíàmílà ní June 25, 1962. Yeah, 1962 ni wọ́n bí Fẹ́mi Gbàjàbíàmílà. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá kà lé ní ìjẹta irin, 60 ní báyìí. Tó bá di on the 25 oṣù táwa yìí ló wà pé 61 years. Fẹ́mi Gbàjàbíàmílà, ọdún 2003 ló ti ń bẹ nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, House of Representatives, tó dẹ̀ ń ṣe dáadáa ní lápá abẹ. Chief of staff, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Ibrahim Gambari ni ó jẹ́ chief of staff Muhammadu Buhari, eléyìí tó jẹ́ pé àwọn ti parí tenure wọn. Tenure tuntun ti Bọ́lá Ahmed Tinubu ìní Fẹ́mi Gbàjàbíàmílà ni ó ti tẹ́wọ́ gba ètò ìṣàkóso chief of staff láti àsìkò yìí lọ. Ìyẹn ní oyè àkọ́kọ́ tí wọ́n yàn lónìí tí í ṣe June 2nd, 2023. Bákan náà ni wọ́n ti yan akọ̀wé ilé ìjọba, akọ̀wé fún ìjọba àpapọ̀, ìyẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn ní ọ̀sán òní. Wọ́n jẹ́ ká mọ̀ yìí pé ẹni tó máa dúró gẹ́gẹ́ bí secretary to the federal government, ìyẹn SGF ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, Senator George Akume, ẹni tó ti jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Benue. Ìpínlẹ̀ Benue, a ti mọ̀ yìí pé North Central ní ìpínlẹ̀ Benue. George Akume, wọ́n jáṣẹ Bọ́lá Ahmed Tinubu ló yàn wọ́n gẹ́gẹ́ bí akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó kúrò nípò yẹn kó tó di pé àwọn bọ́ bẹ̀ ìní Boss Mustapha. Boss Mustapha ló kúrò ńbẹ̀ kó tó di pé àwọn bọ́ síbẹ̀. SGF, oyè ńlá ni. Bákan náà ni wọ́n yan deputy chief of staff, Ibrahim Adeja. Ibrahim Adeja ni wọ́n yàn gẹ́gẹ́ bí deputy chief of staff, tó dẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti wá. Àwọn náà current senator ni wọ́n ní ninth assembly tó ń lọ lọ́wọ́ yìí. Ibrahim Adeja, Senator Ibrahim Adeja, àwọn ni wọ́n ń ṣojú wọn láti ìpínlẹ̀ Jigawa ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lásìkò yìí. Chief of staff, deputy chief of staff, oyè kékeré kọ́ o, oyè kékeré kọ́. Ṣùgbọ́n tí ká wo bí wọ́n ṣe tó kinní ọ̀hún lẹ́lẹ́ka ìjẹ̀ka. Chief of staff, South West, apá ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Èkó ìní Fẹ́mi Gbàjàbíàmílà ti wá. George Akume, North Central náà ti wá, ìpínlẹ̀ Benue. Then deputy chief of staff, wọ́n wá láti North West, North West náà ti wá. Ìyẹn ni pé ẹ máa fòye dé gbogbo ipò yẹn o, bí wọ́n ṣe yàn o, torí pé àsìkò Muhammadu Buhari, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n criticize wọn pé wọ́n yan àwọn North síbẹ̀ púpọ̀ púpọ̀ jù. Ṣùgbọ́n a ti ń fẹ́ léyìí, a ti ń wò bó ṣe ń lọ. A ti rí i pé president North West ni, a ti rí i pé vice president, a ti rí i pé North East ni àwọn ti wá, a ti rí i pé chief of staff, a ti rí i pé North South West làwọn ti wá. President wá láti South West ilẹ̀ Yorùbá, chief of staff wá láti South West ilẹ̀ Yorùbá. Bó tẹ̀ jẹ́ pé àwọn ipò kan wà tó jẹ́ pé wọ́n dìbò yàn, kò sí ní tá a fẹ́ ṣe lórí yẹn, ṣùgbọ́n àwọn bí wọ́n ṣe fẹ́ máa yàn wọ́n sípò báyìí la fẹ́ ní ká máa ṣe àgbéyẹ̀wò ẹ̀. Ẹ ti gbọ́ kó tó di pé mo gbọ́ o.